Kàyééfì kan rèé, ọsibítù tí obìnrin yìí bímọ sí náà ni wọ́n ti jí i gbé mọ́ ọ lọ́wọ́. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Láfíà nípínlẹ̀ Niger ní ìbátan ìyá ìkókó kan wà. Ìyẹn ìyá ìkókó tí wọ́n jí ọmọ rẹ̀ gbé sá lọ nílé ìwòsàn ìjọba tí wọ́n ń pè ní Dalhatu Araf Specialist Hospital nílùú Láfíà. Bákan náà ni àwọn ọlọ́pàá tó ń ṣèwádìí nípa bí ọmọ ìkókó ọ̀hún ṣe pòórá láwọn máa tún fọ̀rọ̀ wá àwọn nọ́ọ̀sì tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lásìkò tí ìṣẹ̀lẹ̀ burúkú náà wáyé lẹ́nu wò. Aláròyé gbọ́ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹsàn-án oṣù kínní yìí ní ìyáálé ilé kan, abilékọ Wòsílátù Sulaiman, fi iṣẹ́ abẹ bí ọmọkùnrin kan, ṣùgbọ́n tó jẹ́ pé ní ọsibítù níbi tó bímọ ọ̀hún sí náà ni wọ́n ti jí i gbé mọ́ ọ lọ́wọ́. Gbàrà táwọn dókítà tó ṣiṣẹ́ abẹ fún un ti fọ̀bẹ gbé ọmọ ọ̀hún jáde nínú rẹ̀ ni wọ́n ti gbé ilé ọ̀kan lára àwọn ìbátan rẹ̀ tó wà pẹ̀lú rẹ̀ lọ́sibítù náà lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ẹbí ìyá ìkókó náà fẹ́ lọ sílé láti lọ mú nǹkan wá fún ìyá ọmọ tuntun yìí, ló bá bẹ obìnrin kan tó bá pàdé lọ́sibítù ọ̀hún, ìyẹn nínú wọ́ọ̀dù tí obìnrin náà bímọ sí, pé kó jọ̀ọ́ kó máa bá òun mójútó ìyá ọlọ́mọ náà àti ọmọ tuntun yìí títí tí òun fi máa padà dé láti ilé. Bí obìnrin náà ṣe kúrò lọ́sibítù ni obìnrin àjòjì tó fi ṣọ́ ìyá ọmọ tuntun yìí bá sọ fún un pé òun fẹ́ bá a wẹ ọmọ tuntun ọ̀hún. Níbi tó ti gbé ọmọ náà tó lóun fẹ́ wẹ̀ fún un ló ti pòórá mọ́ ìyá ọmọ lójú, tí wọn kò sì rí ìyá náà àti ọmọ tuntun ọ̀hún mọ́. Ó ti jí ìgbé sá lọ ráúráú. Nígbà tó máa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ẹ̀bẹ̀ kan ṣoṣo tí ìyá ìkókó ń bẹ àwọn aláṣẹ ìjọba ilẹ̀ náà ni pé kí wọ́n bá òun wá obìnrin àjòjì tó wá jí ọmọ gbé lọ́wọ́ òun yìí, kí wọ́n sì gba ọmọ òun padà lọ́wọ́ rẹ̀. Ó ní, ẹ̀rí ayé mi lóde báyìí, iṣẹ́ abẹ ni mo fi bí ọmọ ọkùnrin yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹsàn-án oṣù yìí o. Mo fojú mi rí ọmọ ọ̀hún lọ́wọ́ ẹbí mi tó tẹ̀lé mi wá sílé ìwòsàn yìí. Mi ò mọ onítọ̀hún rí rárá. Ìbátan mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ló sọ pé òun ń lọ sílé, pé mo lè máa rán obìnrin àjòjì náà níṣẹ́ níwọ̀n ìgbà tóun náà wá dúró de èèyàn tiẹ̀ lọ́sibítù ọ̀hún ni. Mo lérò pé wọ́n mọ ara wọn dáadáa ju pé ilé ìwòsàn yìí ni wọ́n ti pàdé ni. Kò sì pẹ́ rárá tí ìbátan mi lọ sílé tí obìnrin àjòjì ọ̀hún fi lóun fẹ́ bá mi wẹ ọmọ yìí, ló bá tán o. Mi ò tún fojú kan ọmọ mi mọ́ rárá o. Bí obìnrin ọ̀hún ti ń sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ ló ń sunkún. Àwọn aláṣẹ ilé ìwòsàn ọ̀hún ti bu ẹnu àtẹ́ lu bí obìnrin àjòjì ọ̀hún ṣe wá jí ọmọ ìkókó gbé lọ́dọ̀ wọn láì jẹ́ pé wọ́n gbá a mú lẹ́nu géètì ilé ìwòsàn náà. Àdélé ọ̀gá àgbà ilé ìwòsàn ọ̀hún, Dókítà Muhammed Salihu náà jẹ́rìí sí i pé ìgbà àkọ́kọ́ rèé tí irú nǹkan bẹ́ẹ̀ máa wáyé nílé ìwòsàn àwọn, àti pé àwọn máa yẹ àwọn kámẹ́rà kéékèèké gbogbo táwọn ní nílé ìwòsàn ọ̀hún wò láti mọ ojú obìnrin àjòjì ọ̀hún táwọn yóò sì fọwọ́ òfin gbá a mú láìpẹ́ rárá. Saliu ní àwọn ọlọ́pàá agbègbè náà ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ti ń fọ̀rọ̀ wá àwọn kọ̀ọ̀kan lẹ́nu wò ní ọsibítù náà báyìí. Lára àwọn tí wọ́n sọ pé wọ́n ti fọwọ́ òfin gbé ní ìbátan ìyá ìkókó ọ̀hún kó lè wáá sọ ohun tó ṣẹlẹ̀ gan-an fún wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.